Ọmọbìnrin kan ló sunkún ló bẹ̀rẹ̀ sí ní bẹ̀ mí lórí fóònù. Ìyá ń jẹun, oníṣòro, òní problem, òun wà nílé ìwé. Mo ní kó wá bá mi studio. Ọ̀dẹ̀ wá, ọ̀dẹ̀ wá nù studio. Mo dẹ̀ gbálàyé ń lòun fẹ́ nǹkan báyìí lòun fẹ́, àǹtẹ̀mí ní lágbára ní mo ṣe fún un. Gẹ́gẹ́ bí ẹni tó ní làákàyè àtẹni tí ọ̀fẹ́ tí wọ́n fi lè set ẹ̀ up lọ́jọ́ iwájú àti rírí ayé tá a ní pẹ̀lú iṣẹ́ yìí. Ilẹ̀ ń ṣó arábìnrin, ẹ mọ̀ wá lọ, ẹ mọ̀ fòru rìn o, torí mo ti rí sáìn pé ńgbà tí ń bọ̀ ó di báàgì lọ́wọ́ táṣọ bíi méjì wà ń bẹ̀. Béèyàn bá sóore yẹn lóṣòótì. Bàbá onímọ́tò bá pe bàbá onímọ́tò, ọjẹ́lẹ́rìí mi. Ẹ wá lọ́ọ́ bá ń já obìnrin yìí síbi tí ó fi tètè rí mọ́tò Ògbómọ̀ṣọ́ tó lóun ń lọ. Bó lẹ́ẹ̀ ti rí mọ́tò Ògbómọ̀ṣọ́? Ó ní Mọ́kọ́lá dáa. Èmi náà rí pọ́dà pé ẹ bá tiẹ̀ wọkọ̀ láti Mọ́kọ́lá, ẹ rí ọkọ̀ ọjọ́, ẹ sì tètè máa lọ. Bàbá mọ́tò lọ lóde, ṣe é já wọn lẹ̀, ṣe é já lẹ̀. Ọpẹ́ o, ó tó bí wákàtí 2 sí 3. Ó bá pè mí, ó ní òun dúpẹ́ o, mo ṣé o, òun ti délé o. Mo ní Ọlọ́run ó mọ̀ sọ yín o. Ó mọ̀ pé nọ́mbà mi kì í lọ. Mo ní nọ́mbà rédíò pípé máa pọ̀ lórí ẹ̀. Mi èsì sì fún yàn direct nọ́mbà mi. Mo ní kò sí wàhálà, yóò mọ continue láti pè é náà ni. Nígbà tó di a week after ẹ̀, ń bá gbọ́ gbararararara, mo sáré strange number ń ló pè mí. Hello, ẹ káàárọ̀ o, ṣé Chief Kọ́lá Olóòtú nìyẹn? Mo ní bẹ́ẹ̀ ni, Mọ́gàjí Olóòtú lẹ̀ ń bá sọ̀rọ̀. Ní láti police station nílọrin ni o. Mo ní kí n lọ ṣẹlẹ̀? Ó lé area commander ní bá mi sọ̀rọ̀. Ẹ ǹlẹ́ o, area commander, ẹ ǹlẹ́ o. Ó ní ìyàwó yín wà ń bí o, a ti mú ìyàwó yín bí o. Ìyàwó mi ṣe é lọ málàjà lamẹ́ríkà ni? Èyún iṣẹ́ yẹn kọ́kọ́ já tu ẹ ná. Ẹ mọ irú tí ò lè ṣẹlẹ̀. Mo ní ìyàwó mi èwo èwo nù wọn o? Ẹ mọ̀ béèrè ẹ̀fẹ̀ ẹ ó dọ̀n fún a ibi tí ara ti ń fún mi nù. Daddy, èmi ni, èmi ìyàwó yín ni. Mo ní lágbájá, wọn mú kọ lágbájá tó pè. Ìyàwó mi sì ní ọ ní bẹ́ẹ̀ ni. Níbo mo fẹ́ ọ sí? Ṣé Ìlọrin náà mo fẹ́ ọ sí ni tí mo rent ilé fún ọ? Ẹ rárá, kí ló dé? Ẹ gbé fún area commander. Kí ló ṣẹlẹ̀? Ẹ ó lò ní ìyàwó yín, ó ní ìyàwó yín lòun. Ìyàwó mi kẹ̀? Ọ̀dà, ẹ béèrè àdírẹ́sì ilé ibi mò ń sùn, ilé ibi mò ń gbé. Ìyàwó mi ọ̀sà mọ ibi ilé tí mo fẹ́ sí, ilé tí mò ń sanwó rẹ̀, àbí ilé mi tí mo kọ́ ń sàmà àdírẹ́sì ibẹ̀. Ẹ béèrè àdírẹ́sì ilé ibi tí ń gbé. Ẹ Ògbómọ̀ṣọ́ lòun ń gbé. Mo ní àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, èmi ò níyàwó lÓgbómọ̀ṣọ́. Mo tiẹ̀ ti dÓgbómọ̀ṣọ́ nísìn, yóò fẹ́ tó sùkú 3. Òun ní òun tó ń wálé tí òun wá bá yín ní studio. Kí ló wá ṣẹlẹ̀? Ìwọ níyàwó mi. Area commander bá tún gba fóònù lọ́wọ́ ẹ̀. Ó ní wọ́n mú wọn báǹkì ní o, wọ́n mú wọn ní báǹkì báyìí báyìí nílọrin. Òun àtọkùnrin kan wọ́n jọ mú wọn, wọ́n fẹ́ gbowó. Ó sì lóun níyàwó yín. Ẹ yá gbégbèsè tíjọba máa ń gbé lórí èèyàn. Bọ́ bá ṣe ìyàwó mi lóòótọ́, ẹni kó mú yín wábi tí mò ń gbé o. Kódà bí wọ́n ṣe ń sọ yín mẹ́ni tó ń sọ̀rọ̀. Ìrántí ẹ̀ mọ́. Ẹ wo iye èèyàn tí mò ń meet ní studio. Mo jísà Ọlọ́run tí màá rí. Bank manager mi kàn pè mí nìbàdàn ní gbàdàdàdàdà. Ṣiṣẹ́ ẹ̀gbọ́n tí ń ṣẹlẹ̀. Mo ní kí ni ń ṣẹlẹ̀? Àwọn kan mọ̀ lọ sínú àkáǹtì yín nílọrin, wọ́n mọ̀ fẹ́ gbowó ń bẹ̀. Gbogbo owó tí mo ṣiṣẹ́ fún lógójì ọdún ni ọ̀bá palẹ̀ mọ́. Ó ní ọkùnrin kan, àwọn ará elédè kejì, òun àtọmọbìnrin ní ẹjọ́ lọ báǹkì nílọrin tí ẹ̀ka rẹ̀ wà ń bàdàn. Wọ́n fẹ́ gba owó. Wọ́n wá ń béèrè pólóòtú dà. Ọkùnrin ń wá nàró pò ń lò lóòtú. Wọ́n wá sáyìn kíní transfer form. Wọ́n sáfẹ́ gbé ìdẹ́gbẹ̀ngbẹ̀ owó kan jáde ńbẹ̀. Ní a bá ní owó tó tó báyìí. Ṣé ẹ mọ̀ pé àwọn báǹkì gan orí wọn pé o. Ọlọ́run ló jẹ́ wọn ó ti bá ń fi kọ́lọ́fì kan sákàǹtì wọn. Bóyá hospital ní bá wà báyìí. Ta ni mo fẹ́ mọ̀ képe? Ta ni mo fẹ́ lọ mọ̀ sábà? Ní ìgbà yẹn ní lẹ́sẹ̀ mi bá ń gbọ̀n. Ẹ send fọ́tò onítọ̀hún sí mi. Wọ́n bá mú fọ́tò gàràràrà, wọ́n bá send ẹ̀. N bá lọ wo orí CCTV camera tó wà lọ́fíìsì. Mo bá yẹ fọ́tò obìnrin yẹn wò lóòótọ́ àti fọ́tò ẹ̀ ń tí wọ́n send, ó rí bákan náà. Wọ́n wá pe area commander. Mo ní ẹjọ́ ẹgbẹ́ gbèsè tó nípọn lórí ẹ o. Ẹ mọ́ fi ilẹ̀ o. Bẹ́ẹ̀ bá fi ilẹ̀, mi gan ó pè yín lẹ́jọ́ o. Tó bá jẹ́ ìyàwó mi, ẹ jẹ́ àwọn ọmọ rẹ̀ ó dìde sọ̀rọ̀ rẹ̀. Ìyá ọmọ tó bá bí fún mi, bí ó bá sì bímọ, ẹ jẹ́ àwọn.